Àtẹrẹ TV.
Some OPC members were arrested in Ekiti State over their involvement in the APC primary election. It was reported that a governorship aspirant, Otunba Ademola Popoola, invited the political thugs to disrupt the election. About 27 of OPC members all the way from Ibadan stormed Ekiti on Monday following Otunba's invitation. The Ekiti State Police Command were able to arrest two suspects and question them. The suspects were caught with guns, charms and bullets. They confessed to have been sent by Otunba Popoola to provide security for him during his campaign tour. However, the governorship aspirant, Otunba Ademola, denied the allegations that he involved political thugs.
Kí lorúkọ ẹ?
Àfíìsì Mustapha.
Ẹnìkejì ńkọ́?
Musibau Pópóọlá.
Ibo lẹ ti wá?
Láti Ìbàdàn.
Kí lẹ wá ṣe lẹ́kìtì?
Ọ̀túnba Pópóọlá Adémọ́lá ló pè wá wá sí Èkìtì. Ó jẹ́ ìkan lára àwọn tí wọ́n ń díje fún ipò gómìnà nípínlẹ̀ yìí.
Kí ló ní kí ẹ wá ṣe?
Wọ́n ní kí a wá dúró ti àwọn, torí pé àwọn tí àwọn jọ ń du ipò yẹn, pé táwọn bá ń ṣe kàǹpé àwọn, pé ó ṣeé ṣe kí wọ́n káwọn tọ́ọ̀gì wọn wá dá wọn lọ́nà.
Ẹ̀yin mélòó lẹ wá láti Ìbàdàn?
Àwa 27.
Ọjọ́ wo lẹ dé?
Ìjọ alẹ́ ẹjọ́ Monday la dé.
Kí làwọn nǹkan tẹ́ kó wá? Àwọn nǹkan?
Àwọn ìbọn tá a kó wá náà ní ó wà wájú wa yìí.
Dárúkọ àwọn ìbọn yẹn.
Pump action.
Mélòó?
Mẹ́rin. Bárẹ̀ náà márùn.
Bárẹ̀ márùn. Àwọn nǹkan tó ń dì sínú kinní kọ́ kíni?
Fóònù àti àwọn oògùn wa ni.
Fóònù àtàṣọ Fóònù àtẹ̀yà.
Ẹ́?
Fóònù Àtàwọn oògùn ní bẹ́ẹ̀.
Àtàwọn oògùn wa ni.
Kí lẹ fẹ́ wá fi oògùn ṣe?
Àfi defend ara wa ni.
Kí ló dé tẹ́ fi dúró di election tẹ́ fi ń padà bolẹ̀ ẹ ibo?
Àjọ àdìjọ ṣe àdéhùn pé àjò tiẹ̀ ní election. Àjọ ṣàdéhùn yẹn rárá.
Àdéhùn lẹ ṣe?
Àdéhùn pé àwọn fẹ́ ṣe campaign ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, pé kí wọ́n má bàa àwọn táwọn jọ ń du ipò, kí wọ́n má bàa dá àwọn lọ́nà, kí wọ́n lè rán àwọn tọ́ọ̀gì wọn wá. Àdéhùn tí a jọ ṣe nìyẹn. Àjọ ṣàdéhùn pé àdùn tí wọ́n fi ṣe election wọn rárá.
Àwọn tó kù dà?
Wọ́n ti sá lọ.
Ibo náà sá lọ sí?
A ò mọ̀ nígbà táwọn ọlọ́pàá ti mú àwa wọ station.
Àmọ́ bẹ̀rẹ̀.
Àmọ́ bí ẹ ṣe rìn.
Ṣé iṣẹ́ apààyàn lẹ́ ń ṣe ni àbí iṣẹ́ tọ́ọ̀gì olóṣèlú?
Àṣìṣe apààyàn bàbá, àṣìṣe tọ́ọ̀gì olóṣèlú.
Kí lẹ̀ ń fi àwọn ìbọn yìí ṣe? Ibo lẹ ti rí?
Àfi mọ́ dáàbò bọ́ra wa tá a bá rìnrìn àjò ní sà.
Ibo lẹ ti rí àwọn ìbọn wọn?
Tí a bá ṣe kọ́ngírẹ́sì ẹgbẹ́ wa ní àpapọ̀, so ibẹ̀ ni a ti máa ń rí.
Kí lẹgbẹ́, ẹgbẹ́ wo lẹ ń ṣe?
Ẹgbẹ́ OPC.
Ta lẹ sọ pé ó tún pè yín wá síkìtì?
Ọ̀túnba Adémọ́lá Pópóọlá.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìkan lára àwọn olùdíje fún ipò gómìnà tí wọ́n fẹ́ ṣe kíní rẹ̀ ní láìpẹ́ yìí.
Ní àìpẹ́ nígbà wo?
Lọ́la.
Ọ̀la.